Yeah, good evening, everybody. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin màmá wa. Yes, thank you so much. We saw your comment on the video we made yesterday about body odor, and we felt that this is something that has become a phenomenon, something that has, I mean, created a lot of problem in our homes. So I wa decide pé bóyá ká kúkú fẹ̀ kan ká discuss it in láì ṣe láì fi ṣeré, right? Ìyàwó mi ò rún o, ìyàwó mi máa ọmọ ó dùn, ọmọ tó dùn gan ni ẹ. Ìyàwó mi fine, ìyàwó mi ẹ, ìyàwó tèmi ò rùn, but I discover lára àwọn ọ̀rọ̀ tá a máa ń gbọ́ káàkiri, ó túlé gan, ó ti da inú ilé rú gan, wàhálà ti ṣẹlẹ̀ nínú ilé míì, nínú ìdílé míì. Ọkọ àtìyàwó gbà tó ń dé, tọkùnrin àtobìnrin bá ń dé tara wọn, wọn kì í sábà fura sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo rí i pé after àgbà tá a bá fẹ́ra wa wọnú ilé tán, obìnrin míì, one of the major problems is this: tó bá wà ní sisi tí kò tí ì wà nílé ọkọ, ó máa múra dáadáa, but tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó bá délé ọkọ tán, wọ́n á dára nù.
Fúnkẹ́.
Obìnrin tí kò kí ń dọ̀tí tẹ́lẹ̀, á wá máa dọ̀tí. In fact,
Àti wò pé òun ti wà ní ibì kan, kò síbi tó.
Ẹ pé bóyá kò tí nǹkan kankan nǹkan kan ẹ so àbí òun ò kò necessary kóun look beautiful mọ́. One of the things tó máa ń lé àwọn ọkùnrin jáde, one of the things tó máa ń lé àwọn ọkùnrin jáde nínú marriage, òun ni pé ìwọ tó wà nínú ilé gẹ́gẹ́ bí obìnrin, tọkọ ẹ bá ti ń tọ́jú ẹ, tó ń fún ẹ lówó, tó ń fún ẹ ní owó, máa yọ owó tí wàá fi máa tọ́jú ara ẹ, tí wàá fi máa burẹ́wà sí i.
Burẹ́wà.
Àwọn ní.
Burẹ́wà ugly.
Ìṣákì.
Ah, wọ́n tún mọ.
Bù sí ẹwà, bù sí ẹwà, bù ẹ ló ń jẹ́ burẹ́wà náà. Ọmọ tó bá nípa ọmọ yẹn burẹ́wà.
No.
Èdè ibòmí nìyẹn.
Àtọ̀.
Ẹ jọ, ẹ bá mi tú.
Ẹ bá wa tú o.
Àà, ó tún ti dá nǹkan míì sílẹ̀. Burẹ́wà, tó bá ní ọmọ yẹn burẹ́wà, ẹ jọ. Ṣe Ugly kọ́, ó burẹ́wà.
Ugly ni.
Ah, ìyàwó mi mà gbọ́ Yorùbá mọ̀. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá comment under video yìí, ẹ make sure pé bá mi sọ ìtumọ̀ burẹ́wà tó ọmọ yẹn burẹ́wà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ kí ni ìtumọ̀ Burẹ́wà ní Yorùbá o.
Ah, ah.
Ugly lèmi mọ̀ tó ń pè ní ó burẹ́wà o.
Ah, ẹ jọ, ah, bóyá màá mú ìyàwó mi lọ sí Yorùbá Learning Center o. Burẹ́wà, ọmọ ọ̀hún burẹ́wà.
Ìṣákì.
Ó burẹ́wà. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́. So má pa má kàn tẹ sọ̀rọ̀ wa jọ.
Ẹ bá wa-
Now, kí ni issue? Ó ní wípé kí làwọn obìnrin lè máa ṣe láti fi take care ara wọn from, I mean, fighting body odors? Kí ni nǹkan tó lè máa ṣe? What can they do to fight body odor? Kò í ṣe obìnrin nìkan o.
Gẹ́gẹ́ bí obìnrin tèmi jẹ́ o.
Ọkùnrin náà. Yeah. Àwọn remedies Àwọn remedies náà.
Start with. Start with. Àìlákìyèsí ó máa ń fà á, bí kí n sọ pé ó pọ̀ lára àwọn obìnrin. Negligence or Nonchalant attitude.
Negligence.
Obìnrin mi àrò bóun lòun lára òun. Ẹlòmíì, àìlákìyèsí nípa pé ẹlòmíì gan kò ń gbóhùn ara rẹ̀, kò ń mọ bí bóyá òun àbí òun ò rùn.
Ṣé mo rùn?
Tí obìnrin mi bá jókòó tì yín lẹ́gbẹ̀ẹ́.
Ṣé ó possible kéèyàn mọ̀ pé òun rùn tó bá rùn? Yes, it is possible.
Ó Possible, ẹni tó bá ń lákìyèsí, mo sọ pé àìlákìyèsí.
It is possible. It is possible. Àìlákìyèsí.
Ẹni tó bá rùn, ó yẹ kó mọ̀ pé òun rùn. Ẹ bá jókòó tí obìnrin mi, ẹ máa ṣe mí ni, not only body odor, mouth odor.
Aṣọ tẹ́lẹ̀mí máa ń wọ̀, aṣọ yẹn máa rùn.
Ẹlòmíì Oh my God. Ẹlòmíì tún máa ẹlòmíì ń ṣiṣẹ́ nínú oòrùn, á tún máa repeat aṣọ lọ́jọ́ 2. Mi ò sọ pé nǹkan téèyàn bá ní ló máa wọ̀ o, but ẹni tó jẹ́ pé ó ti lọ, ó ti bọ̀, ó ti forí jágbó lọ, ó ti sweat, ó ti ṣe, kó tún wá repeat irú aṣọ yẹn lọ́jọ́ kejì, even kó má ní body odor gan, irú aṣọ bẹ́ẹ̀ máa rùn.
Jẹ́ kí tiẹ̀ tún tèké kí n pe àkíyèsí àwọn èèyàn sí, especially àwọn àwa Nàìjíríà ń bí báyìí, ẹni tó bá wọ public transport, gbogbo public transport tẹ́ bá ti wọ̀, tẹ́ bá ti délé, ẹ tètè change aṣọ yín, kẹ́ ẹ dẹ̀ ṣanra.
Ló máa ń rùn.
Ẹ má sún mọ́kọ yín pẹ̀lú aṣọ public transport o. Mọ́tò, àwọn mọ́tò yẹn, ẹ àwọn Àwọn irọ́ everywhere ni.
Àgàgà nìbàdàn wa ń bí.
Òṣogbo ńkọ́?
Bàbá rẹ̀, kí la gbé kílẹ̀ jù.
Gbogbo àwọn kórópè tó wà lóṣogbo, tó bá ti wọ̀, gbogbo àwọn Micra Ìbàdàn, Everywhere, everywhere.
Micra tẹ́yìn.
Má dà wà lálẹ́.
Má dá wàhálà lẹ̀, àwọn ọmọ Ìbàdàn máa bínú. So right, mi ì dẹ̀ fẹ́ bú àwọn ará Òṣogbo náà. So now, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé every public transport, tó bá ti wọ public transport, aṣọ yín máa rún, àwọn fume tó máa jáde lára nínú mọ́tò yẹn.
Mọ́tò.
And then tá a bá wà nínú public transport, ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn cities wa yìí, wọ́n á jam pack wa sínú. Tá a bá wọ taxi, èèyàn mẹ́ta ló yẹ kán gbé, wọ́n á gbé mẹ́rin. Èèyàn méjì, èèyàn kan ló yẹ kó wà níwájú pẹ̀lú driver, wọ́n á gbé méjì sí i. Ìgbà míì tẹ́ bá tiẹ̀ ń wọ rush hour, wọ́n máa hard up. So right, kí ni nǹkan?
So Ẹ má jẹ́ káìdá.
So remedies fáwọn obìnrin, remedies fáwọn obìnrin.
Remedies àkọ́kọ́ náà ni kéèyàn ní àkíyèsí. Then body odor tó wá jẹ́ ṣàìsàn ni máa pè àbí àrùn kan tó jẹ́ pé ẹ lè kojú sẹ́ni tó ní pé kí ló dé tára ẹ ṣe é rùn báyìí, even àbí mouth odor. Ó jẹ́ nǹkan kan tó jẹ́ ó wúwo lẹ́nu àti sọ fún ẹni tó bá ní. Bí jẹ́ pé èèyàn ṣe lè pe àkíyèsí èèyàn sí àwọn nǹkan tó kù lára àbí bóyá bí àìsàn, body odor, mouth odor, ó jẹ́ nǹkan tó wúwo láti sọ. Ẹ̀ẹ̀kan lè kú gìrì kẹ́ wá fèsì èèyàn pé, "Ah, ìwọ ṣe é rùn báyìí."
Ó lè dájà sílẹ̀.
Ó lè Mo rántí nígbà tí mo wà ní school, mo ní bọ̀ǹkì kan gbà yẹn.
Ó lè dájà sílẹ̀, yá.
I think I was in 200 level. Ọmọ yìí, ah, ó serious, òun tẹ̀ tún wọ̀.
Àwọn ọmọ Haúsá sọ pé ṣe o mọ̀ pé ilẹ̀ Haúsá ló ti ṣe, Haúsá lẹ́ni àbí Yorùbá?
Ilẹ̀ mí ní báyìí, ọmọ Haúsá èèyàn ṣáà ní ilẹ̀ Haúsá láti lọ school. Àmọ́ ọmọ yẹn ṣe débi pé òun bóyá ó tún wá bàjẹ́ ni màá sọ o. Tó bá tún menstruate, ó máa ń stain bed mi, èmi ni mo wà ń sàlẹ̀. Ó máa ń stain bedspread mi. Ah, tí bá dẹ̀ dé, tí bá lọ, tí bá dé, ó máa hug mi, aṣọ ìmọ̀ ìbọn kún máa ìbọn máa wò pé, ah, mo máa gbé, mo máa ń sè mí ni. Despite pé I wasn't having enough then, mo máa ń try láti ra roll on fún pé okay, that's the only way tí mo fi lè pass message yìí pé, ah, ọmọ yìí ó máa ń Mo máa ra roll on, though mi ra púpọ̀ náà tá a fi depart.
Nǹkan ń ṣẹlẹ̀.
Mo máa ra roll on fún. So I think that is one of the ways tá a lè fi máa sọ fún ẹni tó ní body odor pé okay, ká ra nǹkan yẹn fún bóyá bí ẹni tó ní mouth odor.
ká bá try láti ra ká ra perfume ká ra perfume, Ká ra roll on.
Ẹni tó ní mouth odor, yes.
Okay, mouth odor.
Mouth odor, ẹ fún ẹni yẹn chewing gum. Tẹ bá fún chewing gum gbogbo ìgbà, bóyá ó lè wò pé kí ló tẹ máa fún òun ní chewing gum, because tó bá ń jẹ chewing gum, tẹnu ẹ̀ bá ń busy, á tún jẹ́ kí òórùn yẹn lọ.
Chewing gum,
Then ẹlòmíì náà, tẹ obìnrin mi bá gbé armpit ẹ̀ sókè fún yín.
Gbé tiẹ̀ sókè náà.
Nǹkan tó wà Òun ni ẹ lè rí.
Gbé tiẹ̀ sókè náà. Ah, ó smell nice.
Nǹkan tó wà bẹ́ẹ̀, èèyàn lè fi ṣe braiding. So gbogbo àwọn nǹkan yẹn náà ló máa ń
Ó yá, wo tèmi náà, wo tèmi náà, báwo ló ṣe smell?
Gbogbo àwọn nǹkan yẹn ló máa ń kó dọ̀tí sára. Wọ́n dẹ̀ máa sọ pé ìhòhò, ṣé ìhòhò nàbí ó pọ̀ lára obìnrin. Àyè tó pamọ́ tó kó dọ̀tí sí, especially obìnrin, ó pọ̀ lára obìnrin tó lè kó dọ̀tí sára. So no, àti máa sọ náà ni pé ká máa lákìyèsí gẹ́gẹ́ bí obìnrin, ká dẹ̀ máa change aṣọ wa lóòrèkóòrè. Underwear ni aṣọ obìnrin, ká má máa repeat underwear tá a bá ń wọ̀. So with that, ká ṣàtẹ̀ lákìyèsí.
Ẹlòmíì ò ní fọ pant ẹ̀ ọjọ́ 3, ọ̀sẹ̀ kan.
Àlòpọ̀ ní.
Ah, ó ga o.
So gbogbo nǹkan yẹn náà ló máa ń jẹ́ kí òórùn sára.
Tó bá jẹ́ pé ọkàn lèèyàn ní, Ó dáa kó jẹ́ pé kó fọ̀ lálẹ́, kó tó di kílẹ̀ tó mú máa ti gbẹ.
Tó bá wọ̀ láàárọ̀, kó fọ̀ kílẹ̀ tó máa ti gbẹ. So kéèyàn máa mójútó ara, kéèyàn lákìyèsí ara.
Àkíyèsí yẹn wà very very important.
Àkíyèsí náà ni.
Like, okay, ẹni tí ó ní mouth odor, tó bá dá jókòó, máa try láti search ara ẹ̀. Tó bá kù wọ nìkan, before kó tó jáde, kọ́kọ́ search ara ẹ̀ ná. Ẹnu ẹ̀ ṣe báyìí.
Àbí because ẹni tó ní mouth odor gan náà, bí wọ́n tiẹ̀ sọ fún, bí wọ́n sọ fún, ìṣesí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ àti máa sọ fún, ó yẹ kó lákìyèsí.
Wàá rí i pé ó
Mo rántí ìgbà Ìgbà tí mo wà ń kékeré, tí mo ń dàgbà bọ̀, wọ́n ní mo máa ń lejú.
Tó bá rí pé àwọn èèyàn tó bá ti ń bẹ sọ̀rọ̀.
Ṣé sójà ni mí ni? Mo máa ń fúnjú pọ̀ gan, mi ò rẹ́rìn. Ìgbà wọ́n máa ń sọ fún mi, wọ́n máa ń sọ fún mi bẹ́ẹ̀. So later mo wá realize pé àwọn tó máa sọ pé mo máa ń lejú yìí, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe wá inculcate pé kí n máa smile fún ara mi. Ọ̀rọ̀ tí ò funny gan, because I don't want people to complain pé mo ti máa ń fún
Abáyọ̀ tó máa ń smile always. Smile. Bye bye, thank you jàre.